Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.
Leading, I see also the deputy governor, of course, the governor of Osun State, ladies and gentlemen, Senator Ademola Adeleke. Put your hands together for him, ladies and gentlemen. Thank you very much. He's not only a dancing governor, but a prayerful governor. I love that he prays a lot. The speaker has been announced earlier on. Well, my brother is here, Abiodun Olanrewaju. He knows them better than I do. Please go ahead.
Yes, thank you very much, my father. You're highly appreciated. I've been taking notes. Please, I have. Please, cameraman, you have just one more minute there. May I, with due respect, stand on the authority of my grandfather, B.C. Olatiloto, please officially announce the arrival of the happiest governor in Nigeria, distinguished Senator Ademola Jackson Nurudeen Adeleke, the executive governor of Osun State here. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́ tó ní NAFDAC number. Let's put our hands together for His Excellency.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kíkí ní ìbá lè dùgbò lárinrin. Àwa tá a bá ní jòkó, a lè lọ ọ̀tá ká lọ jó síbẹ̀. Oorun ti tún mú gan pàápàá. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, wọ́n tún ń jẹun, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe tí ò sí bẹ́ẹ̀. Mo ò kẹfẹ́ ní gómìnà wa ní ẹ̀yẹ́ ẹ̀ ti rí báyìí, lọ ṣèkì ẹ, lọ ṣèkì ẹ, ṣèkì ẹ, ṣèkì ẹ, ṣèkì ẹ, ṣèkì ṣé gómìnà ló ṣèkì. All right, ladies and gentlemen, my brothers will do the introduction now so that we go straight to. Hello? All right, of course, Dudu Production is here. You know, if you're talking about production, documentaries, and the rest of it, Dudu is number one there. So, gbogbo nǹkan tó ń lọ la máa rí o. Now the introductions now, ẹ jọ̀ọ́, ẹ bá mi jáde kẹ́ lọ atẹ́gùn ta torí ọlọ́ gbogbo ọmọ ọlọ́run bẹ̀ wá mà ní o. Ah.
Yes, thank you very much. May I request that all the cameramen leave that place for now, please. Just take your shot and leave that place. Thank you very much. I recognize the authorities of the Polytechnic Ibadan. Wọ́n ti wá gbà. Ẹ jọ̀ọ́, please, I'm sorry to make this announcement. With due respect to the personalities here present, let us keep our phones here. Ẹ jẹ́ ká keep phones wa.
Ma? Bẹ́ẹ̀ni, a ṣì máa lọ change.
Now, please. Oh. Mo ń bọ̀, mo ń bọ̀, ẹ wá wò. Ẹ jọ̀ọ́, ẹ̀yin cameramen, ẹ jẹ́ kó ìbò yẹn máa bọ̀ bẹ́ẹ̀ yẹn.
Media,
Moses, jẹ́ kó máa bọ̀.
Media,
Ẹ jọ̀ọ́, I want to speak with the kind permission of His Imperial Majesty. Ṣé rí gbogbo àwa tí a kì í kọ́ ọmọ wa ní Yorùbá tó jẹ́ pé òyìnbó la máa ń sọ sí wọn? Ẹ wo orí stage bíbá yìí o, ẹ wo ẹnu lẹ̀kẹ́, ẹ wo ẹnu ọkọ́, ẹ wo òyìnbó aláwọ̀.
Ó fẹ́ lùlù, yóò sọ̀rọ̀, yóò ti fi ìlù yẹn sọ̀rọ̀ fún wa. Ẹ jọ̀ọ́, jẹ́ kí kábíyèsí rí òyìnbó yẹn, jẹ́ kí governor wa rí. Ẹ jọ̀ọ́ yìí, cameraman, ẹ bá mi kó bẹ security. Ẹ jọ̀ọ́, bá mi ṣí àwọn cameraman yẹn sẹ́yìn pátápátá. Mo fẹ́ kí governor wa, bàbá wa onínúure.
Bịa, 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 jiri nwayọọ, jiri nwayọọ. Anyị na-abịa, no, anyị na-abịa. Anyị na-abịa. Nye ọkụ ka gị. Biko, biko, biko. Igbo community in Ile-Ife. Kábíyèsí, that man, that woman was praying for you. He said you are the best king she knows, and I believe her. I'm hoping that the Sultan will join us, because when you talk fine, Sultan praised you. And I have that on record, as you say. May God continue to bless you for making this kingship a world affair, promoting the Yoruba kingdom. Thank you. Kedu onye a ga-enye igwe okwu a? Bịa. Kedu afọ unu? Okay, Igbo community in Ile-Ife. You know, Kábíyèsí is everywhere. The man loves Nigeria like nobody's business. So the Igbo community is here. Ba ko Hausawa cikin nan wurin kuwa? Hausawa na cikin nan wurin kuwa? Kuma ku zo mu tashi murna. Hausawa, ku zo mu tashi murna. Mai addu'a yi ma Najeriya kafin da zama Najeriya. All right. All right. These are the challenge children. Professor, finish at the time. Unu nwere just 2 minutes. Unu nwere ka a wee kapị ha biko. Mee na ngwa ngwa ka a wee mee ife a biko. Igbo community, mee na ihe a ngwa ngwa ka a pụta ebe a. Na aka anyị juru eju a.
The photographers, these are men of my tribe. So I like you to just position yourself in such a way that you're not blocking anybody. I see you blocking here. Just take up, take up. Don't stay there. Take up, go. That's the essence of it. Your hands together for the Igbo community. Ọ ga-adịrị unu mma, dịkwa Naijiria mma. Unu na-etinye Naijiria na ekpere unu ka ọ wee na mụ na-eme tetere ụra na-etinye Naijiria na ka ọ wee na-agara ya ọfụma. Ladies and gentlemen, may I plead with you to please rise to receive.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.